Orí mi mọ́ gbàgbé mi bó o ṣe gbàgbé àwọn kan ológun ẹrú.
Wọ́n sọ.
Ó ní orí mi mọ́ gbàgbé mi. Ìwọ̀fà pàdé ọba lójú ọ̀nà. Orí mi mọ́ gbàgbé mi bó o ṣe gbàgbé àgbẹ̀ aládàá ńlá nínú oko.
Bàbá lọ o.
Orí mi mọ́ gbàgbé mi.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ. Báyé ṣe tóbi tó.
Olùtẹ̀lúdó ìbà, olórìnlùká ìbà.
Omi sọ̀rọ̀ nípa rẹ̀. Ojú ọ̀run fẹ́ àwòrókìn ẹ̀.
Orí mi mọ́ gbàgbé mi o.
Ẹ kígbe Ọlọ́run mi dá.
Bórí bá fẹ́ tako ẹ̀dá láyé, ẹ̀dá ó dẹ̀ mọ́ ṣe roundabout, yóò dẹ̀ mọ́ roundabout níbi tó yẹ kó ti já ojú ọ̀nà ọ̀la, yóò sì mọ́ yí kiri.
Kígbe Ọlọ́run mi dá.
Orí mi mọ́ gbàgbé mi o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀.
Ọlọ́run Elédùmarè tí ì gbàgbé ẹ̀dá.
Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kọ́ mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù.
Ọ̀dà, ẹ jẹ́ n kúkú ṣàfihàn ẹnìkan tí wọ́n ń pè ní Kúnlé Oríadé.
Kò má sí o, kò má sọ bàbí.
Ẹ tẹ́jú mọ́ dáadáa, Kúnlé Oríadé lórúkọ rẹ̀. Ẹ jẹ́ n sọ pé Kúnlé Adéwálé, Adékúnlé Adéwálé.
Ọlọ́run kìkì ògo.
Onílé gogoro, èrò mi kí Susaina mi onílé gogoro.
Agbára rẹ̀ ga, ó ga jù.
Ẹ bá ń tẹ́jú mọ́ ẹni tó ń pè ní Kúnlé Oríadé, gbogbo wa ti rí i.
Láláì sọ Ọlọ́run.
Jẹ́sẹ̀ mọ̀ wípé
Ti sọrí adé. Láláì sọ Ọlọ́run ọba. Kò bá ti sọrí.
Gbajúgbajà olórin ni.
Òjò lòun ò lé.
Gbajúgbajà olórin ni.
Gbogbo ń tọ́lọ́run mi ṣe fún mi.
Mo ní tí n bá ní kí n máa sọ díẹ̀ nínú àwọn ìtàn documentary rẹ̀, yóò máa yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu, ṣùgbọ́n mo dúpẹ́.
Lórí mi.
Gbajúgbajà olórin ni.
Ìwà lẹ́lẹ́dàá ẹni. Ṣé bóun lọ́lọ́run àwa?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níbi 2000 and 2011, 2009, 2008 àti gbà yẹn, ẹ jẹ́ kí n sọ pé láti 2004 ní Kúnlé Oríadé ti ń rèèní bọ̀ nílùú Mọ̀dẹ́kẹ́.
Ọ̀rẹ́ ga. Ọlá rẹ̀ ga.
Ẹ wá wo bí ṣe wá ń rèèní, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè lọ́ba lọ́ba, ń pè oní àwọn ìjòyè, ń pè káàkiri, ń pè lóṣogbo, wọ́n ń pè ńbàdàn.
Kó má sí o. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀.
Ẹ wá wò láti gbà yẹn títí di òní, pressure yẹn ọ̀lọ́ọ̀lẹ̀ o, pressure tán fi ń pè ọ̀lọ́ọ̀lẹ̀, ṣùgbọ́n mo fẹ́ ṣàfihàn rẹ̀.
Kò má sọ bàbí. Kó mi yọ nínú ewu ayé.
Mo fẹ́ kí gbogbo àwọn èèyàn kan bá mi lajú wò kán wò dáadáa.
Ó ga jù tèèyàn lọ.
Ẹ máa gbórin tí mò ń play yìí, ẹ ti mọ̀ wípé Kúnlé Oríadé ló kọ.
Ìwọ ló kó mi yọ nínú.
Pressure yẹn á lágbára.
Ìwọ ló kó mi yọ nínú ogun èṣù gbogbo.
Gbajúgbajà olórin tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ràn dáadáa ní Kúnlé Oríadé.
Tọ́tà gbógun dé mo rẹ̀ mo lọ.
Kúnlé Adéwálé.
Ijó ti ń bàjọ́ nílé o.
Inú mi dùn.
Mo dúpẹ́ ogun ti ṣẹ́.
Gbogbo ìgbà tí n bá ti ń gbọ́ orin rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán wà lù Mọ̀dẹ́kẹ́ tán jẹ́ olórin,
Olóríṣà o, mo dúpẹ́ ogun ti ṣẹ́.
gbogbo wọn ni wọ́n mọ̀ dáadáa.
Ọlọ́run.
Àti kékeré ni ti ń kọrin bọ̀. Kúnlé Oríadé, ògo orí òní wọlé o. Gbogbo àwọn èèyàn pátápátá fẹ́ràn rẹ̀, pàápàá jùlọ gbogbo àwọn lọ́ba lóyè, gbogbo àwọn lọ́ba lóyè, gbogbo wọn fẹ́ mọ̀ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba, gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ti mọ̀ ọ́n.
Ọjọ́ mi tó lọ tán, máa gbárí mi ò rẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Mọ̀dẹ́kẹ́ ní diaspora, ẹ bá ń tẹjú mọ́ ẹ ń tán pè ní Kúnlé Oríadé.
Kúnlé máa.
Orin tẹ́ ń gbọ́ ìhun ló kọ, gbajúgbajà olórin ni.
Ayé mi tí mo wá.
Ẹ̀yin ẹ̀ kàn tí ẹ̀ tíráì rẹ̀ wò kẹ́ jẹ́ kó ṣeré fún yín wò.
Lọ tán, máa gbélé.
Àwọn gbajúgbajà olórin nílùú Mọ̀dẹ́kẹ́ nu.
Ọwọ́ mi rè lókè yóò yọjọ́ rí lọ.
Torí ẹ̀ ló jẹ́ kí n sọ pé nǹkan tá a bá ní, ẹ jẹ́ ká endorse ẹ̀. Nǹkan tá a bá ní, ẹ jẹ́ ká gbé lárugẹ. Tá a bá gbé nǹkan tá a ní, tá a bá gbé lárugẹ, ará àtọ́ ó lè bá wa fọwọ́ gidi gbé. Mọ́tẹ́ bá ń sọ pé ta nu, ta ni Kúnlé Oríadé, ta náà ń pè ń Kúnlé Oríadé, olórin owó nu, olórin ìyàwó nu, o ti ń depress gbogbo nǹkan tó jẹ́ ògo ìlú ẹ̀ nu.
Sọlé.
Nǹkan tá a bá ní, ẹ jẹ́ á gbé lárugẹ.
Sàgbó kékeré.
Mo gbé fún o.
Ọlọ́run jẹ́ òdìní ńlá.
Mo gbé fún tọrọ jẹ́ gbajúgbajà olórin.
Ọ̀rọ̀ fà mí yọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wò lórílẹ̀‐èdè Amẹ́ríkà àti United Kingdom pé ta lẹ́ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ dáadáa.
Fà mí yọ sókè.
Ẹ kú mọ̀ pé nǹkan tí mo bá fẹnu ìpolówó, ó di dandan kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá ń ná ni.
Ìbílẹ̀ orí ni ó
Nǹkan tí bá fẹnu ìpolówó di dandan, ó di dandan káwọn èèyàn wá bá mi rà ni.
Tòkó bá ń ṣọ́lá.
Ọlá ló bílẹ̀, ilẹ̀ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí olókun sàní ajé. Kúnlé orí adé ọmọ ọmọ ṣe o. Adékúnlé Adéwálé.
Títún lé ọ̀gá.
Gbogbo àwọn tá ń lọ sí Mọdákẹ́kẹ́ High School, gbogbo àwọn set Mọdákẹ́kẹ́ High School, ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀.
Tàbí joyè. Tó ń lọ.
Ẹ bá ń tẹjú mọ́.
Ẹnu tó
Ẹ̀yẹ́ kan wo prẹ́yọ̀ orin tẹ̀ ń gbọ́ létí yẹn, ẹ jẹ́ ká gbọ́ síwájú ná. Ẹ gbọ́ prẹ́yọ̀ orin yẹn wò ná.
Ọwọ́ tó yẹ kó gbàre lásọ sẹ́yìn. Ẹni tó yẹ kó jẹ́ máìnà.
Ẹ rí i pé pátá yẹn yàtọ̀.
Wọ́n ẹ
Kò sẹ́nì kankan tí ń kọrú pátá yẹn nílùú Mọ̀dákẹ́kẹ́.
yóò.
Tí n bá parọ́, ẹ̀ mọ́ ẹja mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ti try rẹ̀, wọ́n rí kọ́.
Ògbìjà kẹrù òbò níjà. Ọlọ́run ni.
Kò sígbà tí mo lè gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè gbọ́ orin Kúnlé Orí Adé, wọ́n á máa tún gbọ́ ni. Ẹ̀yin máa wá album tí ẹ̀ ń gbọ́ yìí, album tí ó ti ń súnmọ́ bíi 15 years báyìí o, tàbí kò ti jù bẹ́ẹ̀ lọ.
Ògbìjà kẹrù.
Ojoojúmọ́ ló sì ń hit létí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ibi tẹ́ ti mọ̀ wípé ká kọrin kó nítumọ̀,
Tóbi owó jágbára ayé lọ.
ká kọrin kó ní evergreen prayer nínú.
Ọlọ́run mi.
Ìkànnì Kúnlé Orí Adé.
Mo gbé ọ̀gá o.
Mo ti wá ṣàfihàn rẹ báyìí.
Ọ̀gá arúgbó ọjọ́ mo.
Kúnlé Orí Adé ọ̀wà mọ̀ mọ̀ ṣe o lójú ará ilé àti àtàrà òde, lójú èrò ilé, lójú èrò òde, ọmọ mọ̀ ṣe.
Mo gbé ọ̀gá bàbá.
Lójú lọ́balọ́ba, ọmọ mọ̀ ṣe o. Lójú lóyè lóyè, mo lọ́mọ mọ̀ ṣe. Lójú àwọn ìránṣẹ́ Ọlọ́run, mo lọ́mọ mọ̀ ṣe. Lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńláńlá, ọmọ mọ̀ ṣe.
Olódù ọmọ rẹ̀ o.
Mo ní Kúnlé Orí Adé yín rèé, ó ti di olùtẹ̀lúdó lónìí.
Àtàbàtú.
Gbogbo agbára tí gbé bá ní ilẹ̀ ní fi sìn. Kúnlé Orí Adé ti dolúgbàlúká lónìí.
Olórí.
Kúnlé Orí Adé ó ti di olúrìnà ká lónìí. Gbogbo àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í fẹ́ràn rẹ. Gbogbo àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í fi ọ.
Alpha and Omega. Olódù ọmọ rẹ̀ o.
Ẹ já gbórin yẹn dáadáa.
Àní Ọlọ́run mi, mò ń gbé ọ̀gá.
Azeez Àkàndé lórílẹ̀‐èdè Amẹ́ríkà.
Bàbá, mo gbé ọ̀gá.
Gbogbo àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í fẹ́ràn rẹ, Kúnlé Orí Adé.
Mo gbé ọ̀gá.
Olóò ti di olúrìnà ká lónìí.
Olórí ayé.
Ó ti di olùtẹ̀lúdó. Wàá mọ̀ mọ̀ ṣe o.
Ńlá ńlá.
Kúnlé Orí Adé nù, gbajúgbajà olórin tí gbogbo àwọn èèyàn fẹ́ràn.
Ńlá tóbi wà lọ. Mo gbé ọ̀gá. Arúgbó ọjọ́, mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá o. Orí adé, mo gbé ọ̀gá o. Mo gbé ọ̀gá o.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yóò mọ̀ yà wọ́n lẹ́nu nínú àwọn rẹ́kọ̀dù rẹ̀ tó ti ṣe. Ìkan nínú rẹ̀ lẹ́ ti gbọ́hùn. Ẹ jẹ́ wá pe nọ́mbà Kúnlé Orí Adé fún gbogbo ẹ̀yin èèyàn. Mo fẹ́ kẹ́ ẹ bá ń pè é.
Ní kò fàyè mi dá.
Mo fẹ́ kẹ́yìn èèyàn, mo fẹ́ kẹ́ ẹ bá ń pe Kúnlé Orí Adé, kẹ́ ẹ mọ̀ wípé gbajúgbajà olórin ni.
Fi mi dá.
Ẹ jẹ́ ń fẹ́nu endorse ẹ̀ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ dáadáa. Irú olórin bíi tiẹ̀ ṣọ̀wọ́n nílùú Mọ̀dákẹ́kẹ́.
Gbà ní gbogbo.
Kéèyàn lè create, ẹ̀yin náà mọ̀ gbọ́ àwọn creativity tó mú ọ̀pọ̀lọpọ̀ flavour jáde.
Ètò rẹ̀ Kò fàyè mi dá.
Ẹ máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn creativity tó jẹ́ pé ó ṣọ̀wọ́n. Nǹkan tá a bá ní, ẹja gbé lárugẹ o. Mọ̀dákẹ́kẹ́ àkọ̀ráyè, mo ní nǹkan tá a bá ní, mo ní ẹja gbé lárugẹ. Creativity tó mú flavour tó pọ̀ dání ni.
Ní kò fi mi dá.
Èyí náà ti rí àwọn creativity ńlá, àwọn ọ̀rọ̀ ńlá, àwọn orin ńlá ńlá tí mú ọ̀pọ̀lọpọ̀ flavour tí mú dání ni, àwọn flavour ńlá ńlá.
Gbogbo ọ̀nà mi láyé.
Èyí náà ti gbọ́ Kúnlé Orí Adé nù, Kúnlé Adéwálé, Adékúnlé Adéwálé.
Ẹni tó bá fi dá.
Kẹ́hìndé Adéyẹmí ní United Kingdom.
Ẹ kò ní mo ṣe o.
Táíwò Adéyẹmí.
Dára ire irú oníyẹn kò ní mọ̀ ìyá o.
Abíọ́lá Ìṣàwùmí ní Canada.
Dára tí ó pa mí lẹ́kún ètò rere o.
Ọláolú Òrìṣà Kẹyẹ ní Canada.
Ara ire o.
Azeez Àkàndé lórílẹ̀‐èdè Amẹ́ríkà.
Ètò rere o. Ní kò fàyè mi dá.
Kúnlé Àfọlábí ní France.
Ire o. Ní kò fi mi dá. Ètò rere o. Ní kò fàyè mi dá.
Yọmọ yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu pé ta lélẹ́yìí.
Ní gbogbo
Ìfẹ́ Adé Agbo ní United Kingdom. Gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́ tẹ́ wà ní Peckham, mú kí yín ẹ̀ mọ̀ mọ̀ ṣe o. Yọmọ dùn mọ́, yọmọ korò máwọn táyín láṣẹ Èdùmàrè.